Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára.
Ẹ̀yin àgbà, ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè kò kàn mí kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára.
Orílẹ̀-èdè Odùduwà
Ó máa dára.
Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i.
Yé yé yé.
Ìlú tọ́lọ́run fẹ́ràn jù
Àtó sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó máa dára. Pírí pípírí pípírí pípípí. Yorùbá, ẹ ṣe rántí wípé kú tó ń fojú gbà ẹni. Òwe ló pa fún ni ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Sunday Ọmọlẹ́yẹ George Ọláwálé, ẹ káàbọ̀. Ìjínigbé lọ sí àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ kò ríṣẹ́ ṣe mọ́. Àfi ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára. Orílẹ̀-èdè Odùduwà
ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù
Ó tó ṣọ̀fọ̀ wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
A ó rí bóyá máa dára.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú wò. Àwa ṣáà ní ìmọ̀lẹ̀ adúláwọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ fura.
Báyé ṣe lọ yìí
rárá kò máa yé wa.
Ìpànìyàn lọ́tún, ìpànìyàn.
Ó yá, ẹgbẹ́ ẹgbẹ́ àti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, ó kù díẹ̀ kó pé.
Fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa.
Ìbẹ̀rù ń bẹ, wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà.
Iṣẹ́ ò sí mọ́
fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa ṣì ní gbòòrò.
Yorùbá,
ẹ jẹ́ ká fura.
Ọmọ Yorùbá,
àkókò ti tó.
Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ
orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá wa, orílẹ̀-èdè Odùduwà. Michael Ogunniyi Michael Ọlá, gbogbo yìí mo máa kí kíkẹ́. Lódòdòdò bàbá mi.
Orílẹ̀-èdè Odùduwà.
Yéé, ó máa dára. Orílẹ̀-èdè Yorùbá, bàbá bàbá, ó sì máa dùn. Ó kù ṣẹ́jú bí àti bẹ̀rẹ̀.
Tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin.
Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, àwọn oníkó ìmáa dára. Adéwálé fún mi Gbénga o. Pacific Line London, thank you very much. God bless you. Yes, Yorùbá o lórílẹ̀-èdè mi, Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Yorùbá o lórílẹ̀-èdè mi.
Ìwọ ńkọ́? Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Èmi ò sọ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá lèmi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Iná ilẹ̀ wa.
Adúró dédé, ẹ sọ̀rọ̀ lórílẹ̀‐èdè mi.
Ilẹ̀ wa tó ń sọ fún wàrà tó yí.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ̀yin òbí wa.
Ẹ jẹ́ ká lọ lé o, Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ jẹ́ ká
Ká fúnra o, Yorùbá gangan lórílẹ̀‐èdè mi. Anthem wa straight away.
Iṣẹ́ wa wa orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbà iṣẹ́ kájọlá, ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọ̀dọ́ dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ìwọ ni ògo àti ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀ lótìtọ́ àti ní òdodo. Ẹ̀yin olóríire ojúlówó ọmọ Yorùbá, love ni kẹ́ ẹ máa bá mi tẹ̀. Ẹ máa bá mi tẹ love, ẹ máa like, ẹ máa tẹ love, ẹ máa like, ẹ máa fi comment sí torí àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá, àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí gbogbo ohun tá à ń sọ tó ń bí nínú. Ẹ wá gbìyànjú. Daddy, màá pè yín padà, mo ń ṣe program lọ́wọ́. Ẹ̀yin olóríire èèyàn gbogbo tẹ́ jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí Yorùbá jẹ lógún, ẹ wá bá mi máa make sure pé ẹ ń love program yẹn, like ẹ, ẹ share. The more tẹ́ bá ń share ló máa máa rìn, táwọn èèyàn máa máa gbọ́ information tí a fẹ́ sọ. Mo mọ máa fẹ́ kọ topic tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, mo mọ máa fẹ́ kọ jáde ni. Ìdí dẹ̀ ni wípé mi ò fẹ́ kí àwọn èèyàn tètè fúnra sí, àti pé àwọn ẹni bí èèyàn mi ì fẹ́ kán já sí nǹkan tí mo fẹ́ sọ. Òun ni mo ṣe kọ jáde pé Yorùbá land is not a political matter. Yorùbá self-determination kì í sọ̀rọ̀ politics. Ah, ẹ pín kínní, kí ló dé tó ń jábọ́? Kí ló dé tí ń jábọ́? Ẹ máa love, ẹ máa like, ẹ máa share, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Kí ló dé tó ń jábọ́? Ẹ̀yin tí YouTube, ẹ pín. Kí ló dé tó ń jábọ́? Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ share ẹ, ẹ jẹ́ kó máa lé, kó máa pọ̀ sí, kó máa wọlé, káwọn èèyàn gbọ́ information tá a fẹ́ mú wálé ní. Mo dé lé ní tẹ̀rù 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 tẹ̀rù. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ tún gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ṣé rí, ẹ jẹ́ n kọ́kọ́ fi nǹkan kan ṣáájú fún yín. Ṣé ẹ rí ẹ̀yin tí ẹ jẹ́ abiyamọ, ìbá aṣọkùnrin, ìbá aṣọbìnrin, ẹ̀yin abiyamọ tòótọ́ tí ẹ fi gbogbo ìgbà tí ẹ ń sun ẹkún àsunsíra, tí ẹ fi gbogbo ìgbà tẹ́ ẹ ń wọ inú ilé àdúrà, tí ẹ fi gbogbo ìgbà tẹ́ ẹ ń bẹ Ọlọ́run lórí ọ̀rọ̀ Yorùbá wípé kí Yorùbá bọ́ lóko ẹrú. Ah! Orí tó bá ṣiṣẹ́ ó yẹ kó jẹ. Wọn ò ní gba Yorùbá nation lẹ́yìn yín. Ò bá àti pé 90 years, ò bá pé 100 years, Yorùbá nation yẹn, ojú ẹ̀ ni wọ́n á gbà á. Tí wọn ò bá gbà á, ò ní kú. Ò bá àti wọ 120, tí wọn ò bá gba Yorùbá nation yẹn, kúrò nípa ẹ̀. Àwa tá a tiẹ̀ tún wá jọ̀dọ̀, tá a sì kéré, tá a tiẹ̀ tí ì débì kankan, ikú kan ò ní wá pa, àrùn kan ò ní sọ gbogbo wa lọ́jọ́. Tó bá wà lára wa, ṣàmì kò gbé tó àdúrà mi. Àṣẹ tọ́lọ́run fi sórí ahọ́n mi ni mo dẹ̀ sọ sí, mo sọ jáde, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀, ó máa ṣẹ bẹ́ẹ̀. Mo bẹ̀ yín nítorí ti Ọlọ́run, ẹ má doubt ohun tí mo sọ yẹn, ẹ gbé tó àdúrà yẹn mi. Now, èyí tí mo fẹ́ dìídì sọ kí n tó lọ bẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ fún yín léléyìí lérèfé Lórí topic tí mo mú wá, gbogbo ẹ̀yin tí ẹ bá wà nínú ọ̀rọ̀ pé kí Yorùbá bọ́ lóko ẹrú, tẹ́ ẹ bá fi ojú pé òṣèlú tẹ́ ẹ fi wo Yorùbá Nation yìí pé ká bọ́ Yorùbá Nation, self determination tá à ń pariwo ẹ̀, tẹ́ ẹ bá fojú òṣèlú wò, aláìmọ̀kan nìyí. Torí mo rí àwọn aláìmọye, àwọn ayérada pọ̀dà ènìyàn tó ń jókòó síbì kan, wọ́n ní PDP ló sponsor wa. Ibẹ̀ làwọn PDP kan ti gọ̀ tó ń dúró síbì kan tó ní APC, iṣẹ́ ọwọ́ àwọn APC ni. Ẹ rí i pé ọ̀rọ̀ tá à ń sọ, kí ló ní í ṣe pẹ̀lú òṣèlú? No, ẹ jòkó kẹ́ ẹ ronú tá à ń sọ yìí. Àwa ń sọ pé àwọn tó ń ṣòṣèlú ń fìyà ń jẹ wá, ẹ̀yin dẹ̀ ń sọ pé olóṣèlú ló ń sponsor wa. So Ṣèyí Mákindé àti Fáyọ̀ṣe PDP àtọbásanjọ́ àti Bọ̀dé George, àwọn ló ń sponsor wa fún àwọn APC, àbí bẹ́ẹ̀ kọ́? Tàbí Akérèdọ́lù àti Tinubu àti Àǹbọ̀dé àti Sanwó-Olú àtàwọn others, àwọn ló ń sponsor wa against PDP. Ẹ jẹ́ lọ yára yín ní break, kẹ wá bí kẹ lọ ibi tọ́pọlọ yín há sí, kẹ lọ wá mújáde kán bá yí kì í bọ̀ bẹ̀. À ń sọ wípé ìyà ń jẹ ọmọ Yorùbá, wípé a fẹ́ bọ́ nínú ìgbèkùn. Mo wà níbì kan lé ní government entity kan lé ní government office, mo lọ bẹ̀, àwa ń sọ̀rọ̀, mo dá ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà náà sọ débẹ̀, èmi náà dẹ̀ sọ fún pé màmá, ẹ má máa yọra yín lẹ́nu, màmá àgbàlagbà ni. Ó ní Nàìjíríà dá. Mo ní màmá, ṣẹ́yìn gbàgbọ́ pé Nàìjíríà dá ni? Onígbàládúrà dá. Mo ní màmá, ọjọ́ tẹ̀ tí ń gbà tí Ọlọ́run gbọ́, àwọn ló máa gbọ́, ó ṣẹ̀ máa gbọ́ ni. Bàbá tó bí yín gbà kò gbọ́, ìyá tí yín gbà kò gbọ́, ẹ̀yin tẹ́ tún ti di abiyamọ táwọn ọmọ yín tún ti ń lọ school, tó ti jáde yunifásitì, ẹ tún gbà, ẹ kò tí ì gbọ́. So àwọn ọmọ yín láwà gbà á táṣẹ̀ wá gbọ́. Ọlọ́run ò lè gbọ́ àdúrà Nàìjíríà. Ìdí ni wípé Ọlọ́run fúnra rẹ̀ ò mọ ibi tó ń jẹ́ Nàìjíríà. Kò sí Nàìjíríà ní register Ọlọ́run. Èèyàn ló dá Nàìjíríà sílẹ̀, kì í ṣe Ọlọ́run. Ọlọ́run ti dá ìran Yorùbá, ó ti dá wọn láyé ara wọn pé ẹ̀yà kan rèé. Ó fún wa ní èdè kan wípé ẹ̀yin ẹ máa jẹ́ ìkan, èdè kan, àṣà kan, everything wa ìkan, dọ́gbadọ́gba. Ọlọ́run ti dá wa. So why tí ẹ wá ń fi tipátipá ń sọ yé pé kí Ọlọ́run máa gbọ́ àdúrà orílẹ̀-èdè tọ́lọ́run ò dá, tọ́lọ́run ò mọ̀? Ọjọ́ tẹ́ ẹ ti ń gbà á, àwọn tó pera wọn ní general overseer, general overseer tó ń believe báwọn ló súnmọ́ Ọlọ́run jù, ọjọ́ tó ti ń gbà á, wọn ò pààyàn ní Nàìjíríà mọ́, wọn ò kidnap ní Nàìjíríà mọ́, iná ò jó ní Nàìjíríà mọ́, bọ́ǹbù ò sọ ní Nàìjíríà, wàhálà ò ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọn ò pààyàn, àwọn olóṣèlú ò kọlura wọn, wọn ò sunlé, wọn ò sun mọ́tò. Lọ́jọ́ tán ti ń gbà á, àwọn aráàlú ò kígbe ebi mọ́ pé ebi ń jà, àwọn ò ké mọ́, kò sí strike mọ́. No, ẹ jòkó kẹ́ fúnra yín rò ó. Ọ̀rọ̀ yìí ń sọ̀rọ̀ tó jẹ́ pé kò tí ẹ yẹ kán máa gbọ́ lẹ́nu ẹ̀yìn kan ìpè ẹ̀ Nàìjíríà dáa. Níbo ló ti ń dáa? Bàbá tó bí màmá tèmi, ó jà Hitler war ní 1940 something. Bàbá tó bí màmá mi, ó jà Hitler war. Bàbá pàtàn ìpè wọn sọ pé dáa náà ni kò dẹ̀ dáa up till tí bàbá yẹn fi kú ní 1980 something. Bàbá tó bí èmi fúnra ra tèmi, òun jà Biafra war. Wọ́n dẹ̀ pariwo ẹ láti gbà tí bàbá mi tẹnumọ́ títí tó fi dá olóògbé ni tó fi dágbére fáyé pé wọ́n sọ pé Nàìjíríà dá, pé kò dáa. Ọlọ́run ló mọjọ́ tí Nàìjíríà dá ni bàbá mi sọ títí tí tó fi lọ. Ìbá ṣe pé Nàìjíríà dáa, bàbá tó bí mi kò tí ì yẹ kó kú, torí gbà tí bàbá tó bí mi kú kò pé 70. Àìsàn tó ti fara kó nínú iṣẹ́ sójà tó ṣe ló ṣekú pa bàbá mi. Kò yẹ kó kú. Tó bá ṣe wípé ibi tí ètò tó tọ́, ètò tó yẹ tó ti wà fún ìlú ni, kò tọ́ kí bàbá mi tètè kú bẹ́yẹn. Á gbé lọ síbi tó yẹ, á tọ́jú ẹ̀, ó ṣeé ṣe kó live. Ẹ̀yin tẹ́ ń pariwo Nàìjíríà dáa, Ọlọ́run ò mọ ibi tó ń jẹ́ Nàìjíríà. Kò sí Nàìjíríà níwájú Ọlọ́run. Yorùbá ló wà níwájú Ọlọ́run, Ìgbò, Biafra ló wà níwájú Ọlọ́run, Àrẹwà ló wà níwájú Ọlọ́run.
Àwọn bí Ọlọ́run mọ̀ nìyẹn, torí wípé láti ìpilẹ̀ṣẹ̀ wá, Ọlọ́run ti dá wọn lọ́tọ̀, ó fún wọn lédè ọ̀tọ̀ pé ẹ̀yin ẹ máa ní èdè kan, ẹ ní àṣà kan, kẹ́dẹ̀ wà ní agbègbè kan. Gbogbo ìran Yorùbá, agbègbè kan la wà, èdè kan là ń sọ, àṣà kan là ń lò. Mi ò mọ orílẹ̀-èdè tí màá dé ní àgbáyé, àgbá ńlá ayé lẹ́ni, as big as the universe, I mean the earth is. Tí mo bá wọ agbádá mi, tí n bá fẹ́ parí ẹ̀, kí n wá kó sí dàńṣíkí, kí n wọ dàńṣíkí, kí n dé fìlà ilé tí ajá mi, kí n wá kó iṣẹ́ tó dáa sáyà aṣọ mi, kí n kó ságbádá mi, kí n wá máa rìn bóyá lórílẹ̀‐èdè USSR. Tó bá gbé mi jáde, tí kámẹ́rà gbé mi jáde nínú tẹlifíṣàn wọn, kò síbi tí ọmọ Yorùbá bá ti rí wọn mọ̀ pé Yorùbá lélẹ́yìí. Immediately wọ́n bá tẹ̀ ti rí ìmúra mi tán, ti rí ìmúra tí mo múra, wọ́n á ti mọ̀ pé wọ́n á ní, "This is a Yorùbá person." Á ní Yorùbá lélẹ́yìí. Kí lẹ tún, àmì wo lẹ tún wá? Ẹ má tàn ara yín jẹ. Kò sí òṣèlú nínú ohun tá à ń ṣe yìí. Èyí tá à ń jà fún yìí, ìjà òmìnira ni. And moreover, a mọ̀ pé kò sí free nínú freedom. Free tó wà bẹ́ẹ̀, wọ́n fi tẹ òun ní ẹ̀tànjẹ tó wà bẹ́ẹ̀. There's nothing free in freedom. You will fight for it. Wàá jà fún òmìnira ẹni. Tọ́mọ bá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá ẹ̀, tó bá wá jọmọ tó dáa, ọ̀gá yẹn ò ní fẹ́ kọ́mọ yẹn lọ, kò ní fẹ́ kó lọ. Tó bá jẹ́ ọmọ tó tún wá dáa, tó mọ́, ọ̀gá yẹn ò ní fẹ́ kó lọ. Á máa fẹ́ kó máa ṣiṣẹ́ fóun, kó máa ṣiṣẹ́ fóun. Gbogbo iṣẹ́ tó bá gbé wá, ọ̀gá yẹn á máa tì sí, á máa tì sí. Kò ní fẹ́ kọ́mọ yẹn gbá àyè débi tó ti fẹ́ ṣe freedom, tó ti fẹ́ lọ. Reality ni mo sọ fún yín. Òun lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n rí wa bá a dá, n ò lè jẹ́ ká lọ. Ìkòkò ọbẹ̀ náà rí ilẹ̀ Yorùbá sí. Òkè mo sọ lọ́dọ̀ ọ̀gá kan lẹ́ni, mo ní à ń pariwo ipa afẹ́ lọ. Ìbá má ṣe pé ẹ̀yin fúnra ara yín tẹ́ ẹ tiẹ̀ tún jẹ́ tẹ́ ẹ pẹ́ra yín lágbàgbà kan nílẹ̀ Yorùbá pé ẹ mú òótọ́ ọ̀rọ̀ ẹ fẹ́ sọ ni. Imagine, láti ọdún tá a ti ń pariwo yìí pé a fẹ́ dá dúró, kò sí a single day tí ẹ kàn dìmú ẹ fìtì pé ẹ tiẹ̀ jẹ́ ká ṣe ìpàdé, ká ṣàpérò, ẹ wá jókòó, kí lẹ fẹ́, kí ni ká ṣe? A lè gbà kẹ́ ẹ pín, ṣùgbọ́n option yín ní ẹ mú kan ló eléyìí tàbí eléyìí, ṣùgbọ́n a lè gbà ká pín. Kẹ́ ẹ tiẹ̀ pé àpérò, nothing like that. Ìdí ni wípé ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kó jọ yín lójú, torí kò jọ èmi lójú. Mo mọ̀ pé wọn ò lè perú ẹ̀. Kò sí ọjọ́ tán lè gbà kẹ́ ẹ lọ. Àwọn tó ń pariwo constitution ò dáa, ìgbésẹ̀ wo náà gbé lórí ẹ̀ láti make sure pé wọ́n correct constitution yẹn? Fúlàní àtàwùsá ò lè gbà fún yín láíláí láti correct constitution yẹn, torí constitution yẹn, wọ́n ṣe é kó lè favour wọn ni, wọn ò ṣe láti favour ẹ̀yin. Àwa, ẹ má tanra yín jẹ. Wọn kò sí ọjọ́ náà tí wọ́n á jókòó pé ẹ jẹ́ ká tún constitution yìí kọ. Wọn ò lè gbà fún yín láyéláyé àtọ́nu. That is point kan. Àwọn kan ń pariwo restructuring. Ọjọ́ tó ti ń pariwo restructuring, ṣé Fúlàní àtàwùsá, ṣé wọ́n dá yín lóhùn? Mi ò mọ magic tẹ́ lè ṣe, wọn ò lè fún yín ní restructuring láyé. No, tell me. Sultan jáde, ó lóun ní 23 oil wells sí Niger Delta. Tell me, báwo ni irú ẹ̀dá bẹ́ẹ̀ ṣe fẹ́ gbàdúrà pé kẹ́ ẹ pín? Ẹ mọ iye àwọn northerners tó ní oil well ní ìsàlẹ̀ ń bí, wọ́n pọ̀ ju àwọn tí ìsàlẹ̀ ń bí tó ní oil well lọ. Mélòó tiẹ̀ ló ní oil well ní ìsàlẹ̀ ń bí? Àwọn mélòó? Ó ju ṣó ju àwọn Alákìjà yẹn lọ ni? Ó ju Alákìjà, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, some other people like that. Ṣó ju àwọn yẹn lọ ni? But go to the north, kò sí gbogbo prominent people wọn, elite wọn bẹ̀ tí ò ní oil well. Ẹ̀yin wá ń sọ pé wọ́n á wá gbà yín láàyè kẹ́ ẹ ṣe restructuring. Ẹ̀yin wá ń sọ pé wọ́n á fún yín láàyè pé kẹ́ ẹ pín. Èmi ò sọ pé kán jagun, ṣùgbọ́n
Power off.
Let me shut up my mouth first. Restructuring, ìjọ tẹ́ ẹ ti ń pariwo, ẹ̀yin bàbá wa Afẹ́nifẹ́re, ṣé wọ́n dá yín lóhùn? Ò lè dá yín lóhùn. Ẹ̀yin sọ fún wọn pé kòkó ọbẹ̀ wọn sàn láàárín ajẹmọ́ ní pẹ̀kọ́rọ́. Bàbá, Ẹ declare pé ẹ ṣe Nàìjíríà mọ́. Best option fún yín nìyẹn. Tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀ fún wọn, kò sí ọjọ́ tí wọ́n bá yín tún constitution kọ, kò sí ọjọ́ tí wọ́n á ní kẹ́ ẹ wá fún restructuring. Tí wọ́n bá máa ṣe the worst, wọ́n á tàn yín, wọ́n á tún fún yín ní state. Tí wọ́n bá fún yín ní state kan, àwọn á kó mẹ́fà sọ́dọ̀ tiwọn. Reality ni ẹ mọ̀. Tí wọ́n bá fún yín ní state ẹyọ kan, mẹ́fà lọ sọ́dọ̀ wọn. Ẹ̀yin fúnra yín mọ̀ pé mi ò parọ́ fún yín. Tí wọ́n bá create state kan yẹn fún yín tán, fún yín ní local government bíi márùn sí tàbí 10, àwọn á kó 30 local government, wọn á kó sọ́dọ̀ wọn. Kò kí ni ìyàtọ̀ pẹ̀lú tá à ń sọ lọ́wọ́lọ́wọ́? Bàbá, restructuring kò tiẹ̀ wá ní work rárá ní Nàìjíríà. Ọjọ́ tí ẹ ti ń pariwo ẹ̀ sí wọ́n, ṣé wọ́n grant ẹ̀? Ẹ pariwo constitution, wọ́n ní ká ẹgbẹ́nu sọ̀hún, kò sí nǹkan ṣe lé lórí. Ẹ ń pariwo restructuring, kò sí nǹkan ṣe lé lórí. So the best thing fún yín ni pé bàbá, ẹ declare yìí pé Yorùbá want to be on their own. Simple as ABC. Kò síjà ní ṣọ́ọ̀ṣì, ṣàdúrà ń ṣàmẹ́nẹ́. Mo máa ń sọ, mo sọ fún àwọn kan lé ní, mo sọ the same thing fún ọmọ ní tá a bá ńgbà tí gbogbo wa tá a jọ wà papọ̀, tí nǹkan ò rọgbọ, oúnjẹ ò sí, ìyàn ń mú, gbogbo nǹkan ń wọ́n lójoojúmọ́, gbogbo nǹkan ló ní àwọn èèyàn lára, kò sí ìdùnnú fáwọn èèyàn. People were not happy. Happiness index in Nigeria, oh low, is the lowest in the whole world. Ẹ lọ sórí YouTube kẹ́ lọ wo tàbí Google kẹ́ lọ wo happiness index gbogbo country. Ilẹ̀ Nàìjíríà is among. Tó bá dẹ̀ sọ pé àwọn wo ló wà sá tí tínú wọn bàjẹ́ jù ní Nàìjíríà, wá Yorùbá ní ìran Yorùbá àtàwọn Ìgbò díẹ̀díẹ̀. Go and check it. Mi ò kàn ṣàpérò pé kí wọ́n kàn sọ. So kí làwọn ń sọ? Kí là ń sọ? Ẹ ń pariwo restructuring, ẹ ń pariwo constitution, kò sí ìtàn dá yín lóhùn. Ẹ ṣe kúkú ẹ ṣe faramọ́ àwọn kẹ́ ẹ jẹ́ ká kúkú sọ pé Yorùbá lọ. Wọ́n ṣàfọ̀rọ̀. Mo sọ fún ènìyàn lẹ́nu gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Mo ní ní orílẹ̀-èdè Jámánì, wọ́n jọ jẹ́ ìkànnì láti bẹ̀rẹ̀. Ń bọ̀ dé stage kan, wọ́n rí i pé àwọn ẹ̀yà kan rí i pé àwọn kan fẹ́ yan àwọn kan jẹ. Wọ́n decide, wọ́n ní ẹ jẹ́ ká pín, kó ní kálukú ṣe tiẹ̀, ẹ̀yin ẹ dúró sọ́tọ̀, ẹ̀yin ẹ dúró sọ́tọ̀. Wọ́n dẹ̀ jọ dúró lọ́tọ̀ọ̀tọ̀. West Germany dúró lọ́tọ̀, East Germany dúró lọ́tọ̀. Wọ́n dẹ̀ jọ ń ṣe orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀, West Germany, East Germany. Ńgbà tó tún wá dé stage kan tán, tún tó ní kálukú wọn ro àròjinlẹ̀, wọ́n tún padà, wọ́n jókòó sí round table, wọ́n jọ negotiate, wọ́n padà dórílẹ̀-èdè kan. Wọ́n dẹ̀ jọ ń ṣe orílẹ̀-èdè kan wọn tó ti dọ̀la. Ẹ jẹ́ kí àtijọ́ papọ̀ rí tí nǹkan ò rọgbọ, ẹ wá jẹ́ ká pín, kó ní kálukú ṣe tiẹ̀ ná, kí Yorùbá ṣe lọ́tọ̀, kí Fúlàní Haúsá ṣe lọ́tọ̀, kí Yorùbá Ìgbò kan ṣe lọ́tọ̀. Tó bá ti wá ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀, tá a bá wá tún rí i pé àárí ṣe o, tí Yorùbá ò rójútùú, tí Ìgbò ò rójútùú, táwọn náà tì náà ò rójútùú, ẹ jẹ́ o by then àṣẹ tún jòkó, àtúndì negotiate pé òkè, ẹ jẹ́ ká wá papọ̀ nígbà àtúnjọ sọ. Whereas èmi mọ̀ yìí pé tá a bá pín, ìmọ́lẹ̀ Áfíríkà ló ṣẹ̀ tàn fáyé rí yẹn, ó dẹ̀ máa tàn kọjá àlà. Àwọn ìmọ̀ náà ṣe fẹ́ kẹ́ ẹ lọ, wọ́n mọ̀ fún ara wọn náà ò ṣe fẹ́ gbà kẹ́ ẹ lọ. Àtijọ́ wà papọ̀, nǹkan ò rọgbọ, nǹkan ò dáa. Now, ṣé ẹ ṣe jẹ́ ká pín wò, ká tiẹ̀ wò náà, bóyá tiẹ̀ tún rọgbọ wò. Ẹnìkan tún sọ̀rọ̀ fún mi lénìí, ó ní kí ló tiẹ̀ pé náà? Ó ní leadership problem is what we have in Nigeria. Mo ní màmá, ẹ lọ sí mi, kì í ṣe leadership problem la ní. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní ìsàlẹ̀ lẹ̀ ń wò, ẹ wò ẹ òkè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀. Ẹni tó ní leadership problem ń wo òkè, kò wò sàlẹ̀ ni. Foundation Nàìjíríà fúnra rẹ̀, ṣé wọ́n gbé lẹ̀ lórí òtítọ́? Mo wá fa Amẹ́ríkà ṣe example fún Joe Biden. Ṣé 1901 ni wọ́n bí ni? Ṣe bí ìpìlẹ̀ tó bá nílẹ̀ ló mọlé lórí? Ìpìlẹ̀ tó bá ni wọ́n mọlé lórí. Even the worst tí àwọn èèyàn yẹ̀yẹ́ jù ní gbogbo ayé, the most yẹ̀yẹ́lì president lágbàáyé, which is Donald Trump, ìpìlẹ̀ tó bá ní White House, ìpìlẹ̀ yẹn ló mọlé.
Ó dẹ̀ dúró lé lórí. Ara rọ ọmọdé, ara rọ àgbà, ara rọ ọkùnrin, ara rọ obìnrin, àtonílé àtàlejò lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ara rọ̀ wọ́n, torí ìpìlẹ̀ tó bálẹ̀ ló mọlé. Biden tún ti débẹ̀ ń sìn, ìpìlẹ̀ yẹn ló tún gùn lé. Ṣùgbọ́n ìpìlẹ̀ tó fi Nàìjíríà lọ́lẹ̀, ìpìlẹ̀ búburú ni, ìpìlẹ̀ ìpẹ̀nẹ́, ìpìlẹ̀ ẹlẹ́yàmẹ̀yà ni. Gbogbo àwọn tó bá jẹ president ńbẹ̀ tán bá ń dé, ìpìlẹ̀ yẹn náà máa dúró lé lórí. Ìpìlẹ̀ yẹn, ìpìlẹ̀ tó dẹ̀ máa ní ìran Yorùbá lára ni, tí ò lè fẹ́ fọ́ ìran Yorùbá láéláé. Reality lèmi ń sọ fún yín, kò lè fẹ́ fọ́ yín. Bẹ́ẹ̀ ọmọ kí Jésù Kristi jọmọ Yorùbá, kẹ́ni kó lọ jòkó sí Aso Rock, tó bá jòkó sórí seat presidency yẹn, tó ń lo constitution tó lò yìí fún yín, mo guarantee yín wípé ẹ mọ sunkún náà ní nílẹ̀ Yorùbá. Ẹ tún máa ṣépè fún Jésù ní pé Jésù o ò sọmọ Yorùbá, ọmọ àlè ni ọ́. Bẹ́ẹ̀ ṣe sọ fọ́básanjọ́ lóò, àmọ̀ pé ọmọ àlè lọ́básanjọ́ lóòótọ́, but mo ń sọ reality fún tẹ́ bá gbé ojúlówó ọmọ Yorùbá, the more tó bá ti jẹ́ constitution yẹn ló lò, mo ń guarantee yín ni pé kò sí tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ kàn máa sunkún lásán ni. Mo wá ń sọ fún yín ní ẹ̀yin tẹ́ ẹ bá wá ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, ibi tá à ń lọ là ń kọjú sí. Ẹ gbàgbé òṣèlú. Ẹ̀yin tẹ́ ẹ ń pariwo gbólóṣèlú, ẹ lọ lu ọpọlọ, ẹ lọ yá ọpọlọ tẹ́ ẹ bá ní. Kò sí tó jẹ́ politics nínú tá à ń ṣe yìí. Ẹ ń tá bá gba òmìnira wa lè decide pa fẹ́ ṣe òṣèlú nínú ẹ̀. Kò sí orílẹ̀-èdè tó, kódà orílẹ̀-èdè tó ti ń jọba tó jọ pé ọba ni president wọn, wọ́n ń ṣòṣèlú ń bẹ̀. Politics is everywhere, but there is a line, there is a way of doing it tó fi jẹ́ wípé nǹkan máa máa lọ déédéé. Nǹkan máa lọ déédéé. Tá a bá fẹ́ ṣe òṣèlú, tá a bá gba orílẹ̀-èdè wa, oníkálukú á ṣòṣèlú tó bá wù, ṣùgbọ́n ìpìlẹ̀ ló máa jẹ́ ìpìlẹ̀ òtítọ́. In tó ti mú wa tó tá a ti rí nínú Nàìjíríà tó mú Nàìjíríà ṣubú, you expect us to go and do the same thing? A lè ṣerú àṣìṣe yẹn. Tá a bá fẹ́ fi ìpìlẹ̀ orílẹ̀-èdè wa lọ́lẹ̀, a máa fi ìpìlẹ̀ yẹn lélẹ̀ lórí òtítọ́ àti òdodo ni. Mo dẹ̀ ti sọ, every tribes tó wà ní ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátá ló máa péjú, ló máa pèsè. Gbogbo àwọn ẹ̀yà ilẹ̀ Yorùbá pátá, wọ́n á jókòó sí round table tájọ máa ṣe pàdé yẹn ni, torí kì í ṣe Ifẹ̀ nìkan ní bàbá Yorùbá ní ilẹ̀ Yorùbá. Bí àwọn Ifẹ̀ ṣe wà, bẹ́ẹ̀ náà ni àwọn Àwórì wà, àwọn Ẹ̀gbá wà, àwọn Ọ̀yọ́ wà, àwọn Ọ̀ṣun wà, àwọn Èkìtì wà, Ìgbómìnà wà, Ìkálẹ̀ wà, Ìlàjẹ wà, Ọ̀wọ̀ wà, Àkókó wà, Òkun wà. Bóníkà wọ́n ṣe wà kákàkiri nìyẹn. Tó bá sọ̀rọ̀ Ìjẹ̀bú, ìlú tó wà nínú Ìjẹ̀bú, tó bá kà ní ení èjì, ó lé ní 50 ní ìlú tí ó jẹ́ Ìjẹ̀bú nìkan. Àní Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Mushin, Ìjẹ̀bú Ọ̀sọ̀sà, Ìjẹ̀bú Ìkẹ́nẹ́, Ìjẹ̀bú Ìkòròdú kan Ìjẹ̀bú ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. The same thing Àkókó, ẹ̀rí Ọ̀kà Àkókó, Ìkàrẹ́ Àkókó, Ìṣùwà Àkókó, Ẹ̀pìnmì Àkókó, everything Àkókó, gbogbo ẹ̀ náà bọ́n ṣe lọ rẹpẹtẹ nìyẹn. The same thing àwọn Ìgbómìnà, àwọn tó ń jẹ́ Ìgbómìnà, ìlú oríṣiríṣi ló tún wà lọ́ndà wọn lọ. Ọ̀yọ́, the same thing. Lára àwọn Ọ̀yọ́ tá à ń yàtọ̀ sọ̀yọ́ Aláàfin gangan, àwọn Ìgbòho Ọ̀yọ́ ni, àwọn Ìbàràpá, gbogbo wọn yẹn Ọ̀yọ́ ni wọ́n. Àwọn Ọ̀ṣun, gbogbo Ẹdẹ, Ìwó, àǹkó, Ọ̀ṣun ní gbogbo wọn la mọ̀ wọ́n sí. Àwọn Òkun, ẹ mọ̀ gbọ́ Ìkìrìn Àdé, Ògìdì, Ayétòrò, Gbẹdẹ, gbogbo wọn Òkun ni wọ́n. Ara ìyá Yorùbá ni wọ́n. Gbogbo wọn lá mú representative wọn wá, wọ́n á jókòó sí round table tájọ máa reach agreement tí ìran dé ìran dé ìran àwọn ọmọ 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 wa tí wọ́n máa bá nílẹ̀, tí wọn ò dẹ̀ ní yẹ̀ kúrò lórí ẹ̀. Ìjẹ̀ṣà, ìlú níjẹ̀ṣà, ẹ gbàgbé yẹn jàre. Ìlú níjẹ̀ṣà, Ìjẹ̀ṣà ń ṣe tribe, ìlú kan níjẹ̀ṣà, ẹ gbàgbé. So that is just the fact about what I'm saying, wípé gbogbo ìpìlẹ̀ tá a bá máa fi lélẹ̀ lórí Yorùbá Nation á jẹ́ ìpìlẹ̀ òtítọ́, ìpìlẹ̀ òdodo. Àwọn ọmọ tó ń bọ̀, wọn á dúró lé lórí, wọn á bá. So point mi lẹ́ni ni wípé Ẹ̀yin tẹ́ ẹ̀ ń fojú wípé òṣèlú ló wà lẹ́yìn tá à ń ṣe, ẹ̀ ti tẹ́ nípa ẹ̀ ní nǹkan ṣe ní. Tẹ́ ẹ bá ní nǹkan ṣe, ẹnìkan tí ẹ̀ sọ́tún ànẹ́sẹ̀ ló fi kojú mi, ó ní ṣèbí Ìgbòho, ó ní ṣèbí ó ṣiṣẹ́ fọlọ́ṣèlú, ìgbà tí wọ́n wá jẹ mọ́ sí i, ó jẹ́ mo ní òpònú. Tó bá jẹ́ pé òpònú, mo sọ fún categorically, tó bá jẹ́ pé òpònú ni, ó ní máa sọ orú tó ń sọ lẹ́nu, ò ní sọ lẹ́nu, ò ní sọ lẹ́nu. Tí Ìgbòho tí wọ́n ń pariwo, tó bá jẹ́ olóṣèlú tí ò wá rí jẹ mọ́, ó sunkún ebi àbí níbi tí orúkọ tiẹ̀ délé ní gbogbo yìí lẹ́mọ̀. Tí Ìgbòho bá decide lẹ́ni pé ọ̀rọ̀ Yorùbá Nation kọ́ ni mo fẹ́ ṣe, kó lọ kanlẹ̀kùn ilé, kó kanlẹ̀kùn ilé Tinubu kókókó, "Tinubu, ẹ kúlé, Ìgbòho ló dé o." Kíní kan dá mi lójú, ó jọṣẹ lọ. Tinubu tó bá wà nínú ilé, ó máa give order nígbà ẹ lọ guide ẹ̀ wá sọ́dọ̀ mi. Ó gbọ́dọ̀ nídìí tó fi wá. Wọ́n á guide ẹ̀ dé ọ̀dọ̀ Tinubu ni. Kódà débẹ̀, kó sọ fún Tinubu pé, "Ẹ jọ̀ọ́ o bàbá, mi ò dá sí Yorùbá Nation mọ́." Wọ́n á gbowó fún bàbá, welcome ẹ̀, inú ẹ̀gàn á dùn, wọ́n á jọ jẹ, wọ́n á jọ mu, wọ́n á tún fún lówó. Ṣùgbọ́n kì í ṣòwò ni aláyé wá, kò wówó yín. Tẹ́ ẹ bá dúró, tẹ́ ẹ bá súnmọ́, tẹ́ ẹ gbọ́ ohun tó ń sọ, ẹ mọ̀ pé Ọlọ́run rán ọmọkùnrin yìí níṣẹ́ ni, ó dẹ̀ ń jẹ́. Ó ní mo fẹ́ kí orúkọ mi wà nínú ìwé yí pé mo wà lára àwọn tó mú Yorùbá kúrò nínú ìgbèkùn oko ẹrú tán wà yìí, tí èmi fúnra mi tó dẹ̀ jẹ́ ní tí mò ń lé nìyẹn, wípé mo fẹ́ kórúkọ mi wà ń bẹ̀ wípé Ọmọlúkà o àti wọ́ ló ja ìjà tí Yorùbá fi bọ́ lóko ẹrú. Mo máa ń sọ, ẹni tó bá súnmọ́ mi á mọ̀ pé lọ́dọ̀ mi, bíntín láyé, bíntín báyìí ni ayé, bíntín. Téèyàn bá ti ṣe báyìí gbàgà, tó gbọ́wọ́ lulẹ̀, tó pa ojú yẹn dé, ó ti parí nìyẹn, ó ti parí nìyẹn. Ọlọ́nu, nothing, nothing more. Tó bá ti lè gbé ọwọ́ yẹn lulẹ̀ gbáà, tó pa ojú yẹn dé, gbogbo billions tó bá ní, orí olórí lánàá. Èyí tó rí mọ́lẹ̀ gan táwọn ọmọ ẹ ò rí, ọjọ́ ń bọ̀ táwọn kan á wá, tí wọ́n á ra ilẹ̀ ọ̀hún, tí wọ́n á wú, tí wọ́n á fẹ́ gbẹ́ foundation, tí wọ́n á gbẹ́ owó yẹn jáde. Ẹ má jà tanra wa jẹ. Bíntín ni ayé. Ní tí mò ń lé ní orúkọ rere, kí orúkọ mi wọ inú ìwé wípé Ọmọlúkà àtòun ló ja ìjà òmìnira ìran Yorùbá, ó dẹ̀ ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ah, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, mo bẹ̀ ẹ́ o, ohun tí màá ṣe torúkọ mi á fi bàjẹ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation, Ọlọ́run má jẹ́ kó yà sí sàkání mi. Mo bẹ̀ ẹ́, ìwọ orí mi, ìwọ ẹ̀dá mi, tí màá fi níbi tí mo bá dé yìí, mo bẹ̀ ẹ́, ìwọ orí mi, mo bẹ̀ ẹ́, ìwọ orí mi, orí mi àgbésí, orí mi àgbérẹ̀, má jẹ́ ó yà sí sàkání mi. O lè sọ bẹ́ẹ̀ síra ẹ̀ ṣá o, tó bá wà lára àwa tá a jọ ń ṣiṣẹ́ yìí. Owó tí wọ́n á fún mi tá a bà orúkọ mi jẹ́, ìwọ Ọlọ́run má jẹ́ kẹ́ni yẹn rántí àti fún mi ò. Mo bẹ̀ ẹ́ o, ṣẹ̀dá mi, mo bẹ̀ ẹ́ o, torí bí táyé ti mú yàn jù gan báyìí nísìnyí nìyẹn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọlọ́run má jẹ́ kán rí rántí fún mi o. Bíntín ní ayé. Tó bá ti juwọ́lẹ̀, ó parí nìyẹn. Gbogbo owó òun kíá kíjà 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 kíjà. Kódà ilé tó fi ọ́ tó ń sáré tó fẹ́ fowó yẹn kọ́ gan, tó bá kú, ìta tó bá pọ́n ilé, wọn á sin ẹ́ síwájú ilé wọn. Tó bá pọ́n ilé gidi, wọ́n á sin ẹ́ síwájú ilé yẹn. Tó bá fẹ́ ṣó ẹ pé o ti lọ, o ti lọ náà nìyẹn, wọ́n á lọ wá ilẹ̀ míì, ó lè jẹ́ lẹ́sìn kú tán sí òkú sí, wọ́n á gbé ẹ lọ bẹ̀, wọ́n á lọ sin ẹ́ síbẹ̀. Ló bá tán, kò tán díẹ̀. So kí ló wá dé tó o lè ro àròjinlẹ̀ pé èmi náà mo fẹ́ ní orúkọ rere? Kí n tó lọ, mo fẹ́ kórúkọ mi wọ inú ìwé ìtàn fún ìran mi. Ah, mo mọ̀ pé Yorùbá ẹni Yorùbá, a sì ń tẹ̀síwájú, ibi gíga ní ìran Yorùbá ń lọ. Mò ń sọ ni, ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ wípé òṣèlú lẹ fẹ́ wá ṣe nínú Yorùbá Nation yìí, tàbí pé àwọn olóṣèlú kan ló sponsor wa, ẹ̀ ń tanra yín jẹ ni. The same thing làwọn kan ń sọ wípé àwọn oníṣẹ̀ṣe nìkan ló ń ṣe Yorùbá Nation, mùsùlùmí ò sí ńbẹ̀, Kìrìsìtẹ́nì ò sí ńbẹ̀. Ẹ̀ tanra yín jẹ. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, kí ló kẹ́hìnsì ẹ̀sìn tán fi tàn yín jẹ gan, tán fi babriki dì yín, tán fi Yugoslav yín, ẹ̀yin wá ń ṣe glẹ́glẹ́glẹ́glẹ́ pé oníṣẹ̀ṣe nìkan. Kí ló kan ìṣẹ̀ṣe pẹ̀lú gbogbo náà? So I'm a Christian and I believe in Christ, the Son of God.
Mo gbàgbọ́ nínú Kristi, mo dẹ̀ dúró lórí òtítọ́. Kò sí tó kan ìṣẹ̀ṣe nínú táwa ńlẹ̀. Bó ṣe kan ìṣẹ̀ṣe ló kan Kìrìsìtẹ́nì, ló kan Mùsùlùmí. Freedom of ẹ̀sìn fún everybody. Ìwọ tó bá jẹ́ Mùsùlùmí, ṣé o ò kì í jẹ ìyà ni? Nàìjíríà wọn ò kàn ẹ́. Ọmọ ẹ ò lọ ọdún 4 tó yẹ kọ́mọ ẹ lò ní yunifásitì, kò sọdọọdún 6, kò sọdọọdún 7, ọdún 8 ọmọ ẹ lọ́wọ́. Àbọ̀mọ tiẹ̀, ìwọ aláàjì, ọmọ tiẹ̀ ò jáde yunifásitì, ìwọ gẹ́gẹ́ bí aláàjì ò padà fún ọmọ ẹ, ó kò padà jẹ́wọ́ ló tún pàpà ń tọ́jú ọmọ yẹn àtàwọn ìyá. Ṣé ìyá ò ṣe bẹ̀ fún ọmọ yẹn, ò padà wá nulẹ̀ ẹ̀ wá gbé? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìwọ alájà, ìwọ pastor Mrs, ṣé Nàìjíríà ò kàn ẹ́ ni? Pastor Mrs àti pastor daddy, kò kàn yín? Ó jìyà lórí ọmọ ẹ, èrè wo lórí? Àfi bóyá ọmọ ẹ yẹn tó bá tètè tọ́lọ́run lànà fún, tó ráyè sá kúrò Nàìjíríà, tó lọ sí abroad. Ńgbò bá wá gbé ẹ, inú ẹ náà á máa dùn, gbé ẹ lọ sí Amẹ́ríkà, ìwọ náà débẹ̀, orí bíbẹ̀ ṣe rí wa. Ìgbà yẹn ni wàá wá mọ ìyàtọ̀ nínú ìyà àti ìgbádùn. Ẹnìkan pé ó ní Nàìjíríà ní ọ̀run àpáàdì. Nàìjíríà, iná tó wà nínú Nàìjíríà ju tọ̀run àpáàdì lọ o. Kò sí ọmọ Nàìjíríà tó ṣẹ̀ tó lè lọ sí tó ní wọn Ọlọ́run nídìí àti gbé wọn lọ sọ́run kankan mọ́. Nàìjíríà gangan lọ́run àpáàdì. Kí Nàìjíríà dẹ̀ máa múra sílẹ̀, torí gbogbo àwọn tó bá kú l'Amẹ́ríkà tó ń ṣẹ̀, àwọn tó bá kú ní London, tó kú ní Canada, kú ní Russia, Nàìjíríà gangan lọ́lọ́run máa jù wọ́n sí, torí Nàìjíríà gangan lọ́run àpáàdì. So Nàìjíríà máa múra sílẹ̀. Ọ̀run àpáàdì, iná ń jó ní Nàìjíríà, ẹ̀ mọ̀ ni iná ń jọ́ mọ́ anybody. Aṣọ náà ẹlòmíì fi ń bọ̀ra, ẹlòmíì akàn rìn títí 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 tí akàn wò pé kí ni kò tiẹ̀ ṣe láyé òun nǹkan tó ń wáyé. Á wo omi bí eléyà, dẹ̀ bọ́ sínú ẹ̀ tó ló á dẹ̀ bẹ́ sínú ẹ̀. Èmi àwo rẹ̀ títí tí á ní okùn rèé, jẹ́ ń tẹ̀ kúkú so aṣokùn mókè, á gbé sọ́run ara ẹ̀, á dẹ̀ so. Èmi àdẹ̀ wò títí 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 tí wọ́n á wo ó wọ ọwọ́ ẹ̀, ó rí pé ₦200 ló wà lọ́wọ́ òun, pé bóun ṣe tó yìí, odindi oṣù kan, òun ò lè proud of pé òun tiẹ̀ ní ₦500 dání, òun ò ní ju 200. Àwa wo 200 ń sùsù pé kí ni kóun tiẹ̀ ṣe láyé tó ń wá ẹ̀. Àwa gbọ̀nà ilé sniper lọ, ara sniper, arọra bù sí síbi àgbèmú fẹ́kẹ́, á dẹ̀ lọ. Irú ìnira wo ló jù bẹ́ẹ̀ lọ ní Nàìjíríà? Irú humiliation wo ló jù yẹn lọ ní Nàìjíríà? Irú tribulation wo ló ju gbogbo wọn yẹn lọ? Kéèyàn wà, ẹ wo, ẹ̀yin tí ẹ̀ ń wò mí, mò ń bẹ̀ yín ni. Ìjà òmìnira ò kì í ṣe ìjà tó rọrùn. Àwa àwọn èlò yẹ kẹ́rù gan máa bà, kí ṣe bẹ́rù ò ń bà mí, ṣùgbọ́n tí wọ́n bá ń bẹ̀rù, tèmi ń bẹ̀rù, ta ló fẹ́ ja ìjà yìí? Bàbá mi kan bá mi sọ̀rọ̀ lórí fóònù, ó l'Amẹ́ríkà máa ń sọ statement kan tí àwọn Amẹ́ríkà máa ń sọ. Kí dẹ̀ ní statement? Ó ní, "Give us death or give us liberty." That means pé ẹ fún wa lómìnira tàbí kẹ́ ẹ pa wá. Tẹ́ ẹ bá ti pa wá, ẹ fún wa lómìnira ká máa lọ. Ìwọ ń bẹ̀rù, èmi ń bẹ̀rù, níjọ́ wo la wá fẹ́ gbòmìnira o? Mo fẹ́ sọ ìtàn kékeré kan fún yín kí n tó ṣojú òpó yẹn lẹ̀. Wọ́n ní ní orílẹ̀-èdè kan, wọ́n wá, àwọn kan ń jà ìjà pé káwọn lè bọ́ nínú ìgbèkùn. Ẹni tó jẹ́ bíi emperor orílẹ̀-èdè yẹn wá capture wọn. Bó ṣe capture wọn, wá kó wọn sínú túbú. Àwọn tó kó sínú túbú wọn náà, wọ́n pọ̀, wọ́n lé, wọ́n tó bíi kájẹ̀ gbà pé 100. Ṣé ìgbàláyé mi? Wọ́n tó 100. Nínú 100 yẹn, ẹnìkan wá dìde nu wọn tó tọ́lọ́run lò gẹ́gẹ́ bí aṣáájú. Ó wá sọ fún wọn wípé, ó wá béèrè lọ́wọ́ gbogbo wọn ní, ta ló fẹ́ bọ́ nínú gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí? Pé òun ní ọgbọ́n ta lè dá o, ta lè fi bọ́ nínú ibi tá a wà yìí o. Ta ló ṣetán láti bọ́ nínú yín? Nínú àwọn bíi 100 tán kó, àwọn mẹ́sàn-án wọ́n wá dìde pẹ̀lú ọmọkùnrin tó ní àbá fúnra ẹ̀. Àwọn mẹ́sàn-án yẹn wá dìde, wọ́n wá join pé, "Ah, àwa ṣetán láti bọ́, a dẹ̀ ṣetán láti tẹ̀lé ní tó bá sọ." Àwọn 90 wá kọ̀ pé o fẹ́ kó wa jẹ ìyà ni o, àwa ò ní support yẹ o, ibi ìlà máa dúró sí, à ní support yẹ. Bó ṣe sọ tán, Àwọn ẹ̀ wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé now, nísìnyí tá a ti ṣe tán pẹ̀lú ẹ, kí ni next thing tá a fẹ́ ṣe? Ọkùnrin yẹn wá sọ fún wọn ní ìntẹ́ máa ṣe tó next ó ní pé àwọn 90 àwọn la máa kọ́kọ́ padà nù, torí ìdènà náà máa jẹ́ fún òmìnira wa. We must clear them off. Ìwọ tó ń gbógun tì wá, a fẹ́ lọ àti ẹ̀ wá béèrè question lọ́wọ́ tiẹ̀ báyìí. Alá a fẹ́ lọ, a fẹ́ dúró, a fẹ́ bọ́ lóko ẹrú, a fẹ́ kúrò nínú ìgbèkùn. Ìwọ yẹn wá fẹ́ dúró bí ìdènà fún wa. Táwa ò bá rí ẹ pa, Ọlọ́run apá ẹ. Àti ẹ̀ ń bẹ Ọlọ́run kó fi inú ilé wa lọ́wọ́, káwa fúnra wa dá sẹ̀ríà fún yín, kó já wa la máa dá sẹ̀ríà yẹn fún yín. That is the fact. Let us go jejely. A sọ pé ẹ máa kúrò nù ṣé báwa ń jà lọ, ẹ má gbógun tì wá, ẹ má dìde ogun sí wa. Tó jẹ́ bá dìde ogun sí wa, we will be forced to face you. Ẹ̀yin lẹ́ẹ̀ ní èrò nínú ọkàn yín wípé ara yín làwa jẹ́, wípé ẹ̀jẹ̀ yín làwa jẹ́. Àwa ní tiwa ń rò wípé ara wa lẹ̀yin jẹ́. Tẹ́ ẹ bá wá dìde ogun wípé àwọn wo leléyìí, torí tẹ́ ẹ̀ ń jẹ, tẹ́ ẹ sọ wípé kò síbi tí Yorùbá ń lọ, ó dẹ̀ jọmọ Yorùbá, don't be surprised pé Ọlọ́run máa empower ọwọ́ wa, ó máa fi agbára kún ọwọ́ wa láti dá sẹ̀ríà fún yín. Á fi agbára kún ọwọ́ wa, á dá sẹ̀ríà fún yín. Reality lẹ gbọ́ lẹ́nu mi lẹ́nu. Yorùbá nation dandan ni, àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run ló fi àṣẹ sí. Ọlọ́run ló, tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí, èmi ń sọ, mò ń tún sọ yìí pé mi ò tí ì rí nínú ìtàn rí pé ìran Yorùbá ẹnu wọn kò bí eléyìí rí, kò tí ì sí rí. Àwọn tẹnu wọn ò kò pẹ̀lú wa, àwọn tó di ipò mú tí wọ́n rí nǹkan jẹ, àwọn ni wọn ò tẹnu wọn ò kò. Kódà àwọn tó ń tẹ̀lé wọn gan, tẹ́ bá rí èyí tó pọ̀ jù nú wọn, ẹ gbọ́, ẹ súnmọ́ wọn díẹ̀díẹ̀, máa gbọ́ lẹ́nu wọn yìí pé ah, ká pín náà ló dáa, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe 2023. Ìtàn fẹ́ jẹ náà ń wá òun náà ṣe sọ ilẹ̀ tí wọ́n máa gbọ́ lẹ́nu wọn pé ká pín ló dáa, ṣùgbọ́n ẹja sì ṣe 2023 náà. Ìtàn fẹ́ jẹ náà fi sọ bẹ́ẹ̀ fún yín. For the fact náà sọ fún yín pé ká pín ló dáa yẹn, ó ṣòyí pé àwọn fúnra wọn gan mọ̀ yín pé ó yẹ ká pín, ṣùgbọ́n torí ebi ń pa wọ́n, wọn ò ní ìrètí kankan, kò sí ọ̀nà kankan fún wọn náà ṣe ń sọ pé 2023, tòrọ́ mọ̀ pé wọ́n á pín 5,000 dọ́dọ̀ wọn. Wọ́n mọ̀ pé wọ́n á pín 5,000 yẹn, wọ́n á pín dé ọ̀dọ̀ wọn, òun náà ṣe sọ bẹ́ẹ̀. Wọ́n bọ̀, ẹ jẹ́ fi nọ́mbà síbẹ̀ fẹ́yìn tẹ́ bá fẹ́ participate. Hey, get Naija, Naija ń dà, orílẹ̀-èdè ń dà. Ẹ̀yin pastor, pastor, pastor Mrs àti pastor daddy, tẹ́ ẹ bá lẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà, ẹ kàn waste ogun ara yín ni, ẹ waste ogun ara yín. Nàìjíríà, àdúrà ò gbà fún Nàìjíríà, torí Ọlọ́run ò mọ orílẹ̀-èdè tó ń jẹ́ bẹ́ẹ̀. That is why tẹ́ fi rí tọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà. Ó dẹ̀ wá wà ní Báíbù, Bíbélì ní ọ̀pọ̀lọpọ̀ ń béèrè ṣùgbọ́n wọn ò rí gbà. Ó ní ìdí dẹ̀ ni wípé wọ́n ń ṣì béèrè. Ẹ̀yin pastor, pastor Mrs, pastor daddy tẹ́ ẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà, àdúrà yín ò lè gbà. Ìdí tẹ́ ṣe rí tí àdúrà yín ò gbà náà nìyẹn, torí Ọlọ́run mọ bí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ ń ṣì béèrè, ẹ̀ ń ṣì béèrè. Ọlọ́run ò gọ̀dọ̀ àwọn ọmọ tó ṣe. Ọlọ́run tó sọ pé àwọn yìí, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní orí òkè Bábélì, Ọlọ́run wọ́n ní Ọlọ́run sì dà wọ́n lédè rú, ó dàrú, ó make sure pé àwọn kan lọ, àwọn tó wá gbọ́ èdè ara wọn, àwọn náà wá kóra wọn. So àwa tá a gbọ́ èdè ara wa, Ọlọ́run ti rí wa pé kan ni wá. Ní tá a bá jọ sọ, Ọlọ́run máa gbọ́. Ẹ ń sì béèrè, ẹ ń fèdè léèdè ń béèrè, ẹ ń béèrè ní tí ò yẹ kẹ́ ẹ béèrè. Ó dàbí pàtẹ èèyàn kú sílẹ̀ tẹ́ ẹ ń pe Ọlọ́run pé kó jí. Ọlọ́run tó ní ẹ̀mí tó mú ẹ̀mí yẹn lọ, kí ni ìgbàgbọ́, báwo ni ìgbàgbọ́ ẹ ti rí? Nàìjíríà kú sílẹ̀, ó ní Ọlọ́run bá wa jí, ó dárúkọ. Ìgbà tí Jésù fẹ́ jí Lásàrù dìde, Ọlọ́run Jésù pè é ní, ó dá orúkọ ẹ̀, ó ní Lásàrù dìde, ó dárúkọ ẹ̀. Nàìjíríà, orúkọ tó ń jẹ́ Nàìjíríà yẹn, Ọlọ́run kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé tó bá jẹ́ pé ìgbà tí Jésù fẹ́ lọ jí Lásàrù, kí Jésù wo Lásàrù, kó má pe Lásàrù, kó lọ máa pe Pétérù dìde, Lásàrù á sùn síbẹ̀ ni, kò ní dáhùn. Ìdí ni wípé kì í ṣòun ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí Jésù bá sọ kò ní jẹ́, torí pé Jésù ò tí ì porúkọ ẹ̀ gangan. Ìgbà tí Jésù porúkọ ẹ̀ gangan pé Lásàrù dìde, ìgbà yẹn ló gbọ́, ìgbà yẹn ló dìde, torí orúkọ ẹ̀ ló gbé.
Nàìjíríà kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run. Ẹ̀yin ń gbàdúrà pé kó dáa, ibo ló ti fẹ́ dáa? The same thing ló ṣẹlẹ̀ sí tàbí ṣé tàbí tàlẹ́ ló ń jẹ́ táwọn kan ń pè ní Deborah àbí Dorcas nínú Bible, Dorcas rather. Nígbà tó fẹ́ jí, àwọn kan ń pè ní Dorcas, ṣùgbọ́n orúkọ ẹ̀ gangan Tàbítà ni. Ìgbà tí àwọn Pétérù náà fẹ́ jí dìde, bóyá Pétérù ló tiẹ̀ yá, àìmọ̀ Bible yìí máa fìyà jẹ mí o. Ṣé Pétérù ló jí dìde ni àbí Sọ́ọ̀lù? Ìgbà tó fẹ́ jí dìde, ó pe orúkọ tó jẹ́ gangan, kò sọ pé Dorcas dìde, ó ní Tàbítà dìde. That is the real name for that woman. Ó pé, ó dẹ̀ gbọ́, ó dìde. Ṣùgbọ́n ìwọ ń pe orúkọ olórúkọ sẹ́ni tó ti kú, orúkọ tí wọn ò tí ò tiẹ̀ nítumọ̀, orúkọ tí ò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ Niger area, ìwọ dẹ̀ ń gbàdúrà lé lórí and you expect pé kọ́lọ́run gbọ́. Ó sọ pé Ọlọ́run, wo ìran yìí, ìran ọmọ Oòduà yìí, gbàdúrà fún wọn, jẹ́ kán bọ́ nínú ìgbèkùn, kó wò bóyá Ọlọ́run ò ní gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin afá àtẹ̀yin pásítọ̀ tẹ́ dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ ń gbà. Ẹ̀yin gangan ni mo rí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba dẹ̀ ń gbọ́. Aláì tàláì sọmọbìláì wá sí láwà. Ẹ̀yin gangan ni ìránṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ gbàdúrà yìí pé Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, àtẹ̀yin tẹ́ ń gun orí òkè, àtẹ̀yin tẹ́ ń gun orí ìsàlẹ̀, àtẹ̀yin tẹ́ ń gun orí igi, àtẹ̀yin tẹ́ ń ké Kùránì lọ́sàn àti lóru, ẹ̀yin gangan gangan ni ìránṣẹ́ Ọlọ́run. Torí gbogbo ìyà tó ń jẹ wá lénìí, àdúrà táwọn kan ń gbà nígbà kan rí tán rò pé àwọn ń gbà, wọ́n ń ṣì gbà ní. Kò sẹ́ni tó gbàdúrà sọ́lọ́run nínú yín, àfi individual tó bá gbàdúrà orí ẹ, Ọlọ́run lè gbọ́, torí orúkọ tí bàbá sọ ẹ́ ló wàá fi gbà á. Ìwọ ló ń gbà fúnra ẹ tàbí òun gbà fẹ́ nìkan, Ọlọ́run á gbọ́ yẹn. Bọ́ tó bá lóun gbà fún orílẹ̀-èdè Nàìjíríà pé Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dá, Ọlọ́run sọ gbàdẹ̀rọ̀, ọjọ́ tó ti ń sọ dẹ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ti bẹ̀ jáde? Ẹ lọ sẹ́ńpẹ́. Ẹ̀yin tí wọ́n fẹ́ gbé ẹgbẹ́jọ ẹ pé ẹ jẹ́ ká. Topic tí mo fẹ́ dìídì sọ̀rọ̀ lé lórí gan báyìí, àárí ṣe báyìí o torí àkókò bọ̀. Ẹ má worry, mo sì máa mú wá lọ́la. Àwọn tí mo dẹ̀ fẹ́ ṣe, mi ìfẹ́ sọ fún yín sí ọ̀la, òun ni máa fi ṣe topic, máa wá sọ. Òun ni mo dìídì fẹ́ sọ lẹ́ẹ̀mí dẹ̀ fẹ́ kọ́ topic yẹn, but time wa ti lọ. Ẹ pè 07046092484, 07046092484. Ó yá, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹ jẹ́ ká receive call bíi méjì mẹ́ta ká tó máa lọ. Yorùbá ó lórílẹ̀‐èdè mi, Yorùbá gangan lórílẹ̀‐èdè mi, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, Yorùbá gangan lórílẹ̀‐èdè mi. Ẹ lọ, mo fẹ́ fún ẹ̀yin tí ẹ bá mòye dáadáa, mo fẹ́ fún yín l'assignment kan. Mo fẹ́ gba assignment kan fún yín. Assignment tí mo dẹ̀ fẹ́ fún yín yẹn ni wípé ẹ lọ ṣe findings yín lórí orílẹ̀-èdè Israel àti ilẹ̀ Yorùbá. Àwọn nǹkan àlùmọ́nì wo ni Israel ní? Àwọn nǹkan àlùmọ́nì wo ni ilẹ̀ Yorùbá ní? Kí ni level human resources, àbí báwo ni kí n ṣe pè é, intellectual capacity Israel? Kí ni intellectual capacity ilẹ̀ Yorùbá? Ẹ lọ ṣiṣẹ́ lé lórí, kájọ jíròrò lé lórí lọ́jọ́ kan láìpẹ́ yìí. Ó lè jọ́ tún la, ó lè jọjọ́ 4. Èmi ní details ẹ̀ dání, mo kọ́ ni lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin lẹ́ẹ̀jà ọmọ Ísírẹ́lì gbọ́n ní tiwọn, àwọn dìde, wọ́n jà fúnra wọn. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, ẹ̀kọ́ ẹ̀ jà fúnra yín. Ọlọ́run dìdì kẹyìn ni times 10 ju àwọn orílẹ̀-èdè Ísírẹ́lì lọ. Ẹ mọ̀, Ọlọ́run bùkún ilẹ̀ tó fún yín times 10 ju orílẹ̀-èdè Ísírẹ́lì lọ. Tẹ́yìn bá mú ordinary àgbàdo, tẹ́ bá jù sílẹ̀ lásán, ẹ kàn jù sílẹ̀ ní o, tójò bá pamọ́ tàbí tómi dà síbẹ̀, á hù jáde, á dẹ̀ má gbàdo jáde fún yín, ẹ jẹ. Lórílẹ̀-èdè Israel, àwọn máa lọ wá omi wá ni, they call it irrigation. Láìsí irrigation, wọn ò lè jẹun, wọn ò rí ṣàgbẹ̀, wọn ò lè, kò sí bọ́n ṣe fẹ́ jẹ láìsí irrigation bẹ́ẹ̀. Àkàìmọye mineral resources tẹ́ ẹ ní tí Israel ò tiẹ̀ gbóòórùn ẹ̀rí, tí wọn ò tiẹ̀ ní, tí ò sí ṣàkání wọn. Síbẹ̀ Ọlọ́run jẹ́ kó yé wọn pé mo nífẹ̀ẹ́ wọn, torí pé akin ni wọ́n, akíkanjú ni wọ́n. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, torí pé Ọlọ́run ò sọ pé àwọn fẹ́ràn yín, ẹ̀yin náà ò gbà pé ẹ fẹ́ràn ara yín. Ìdí tí Ọlọ́run ṣe sọ bẹ́ẹ̀ ni ẹ fẹ́ràn ara yín ni. Tẹ́ ẹ bá fẹ́ràn ara yín, kò dìgbà tọ́lọ́run bá sọ pé òun fẹ́ràn yín kẹ́ tó mọ̀. Kí lẹ tún wá tọ́lọ́run ò ṣe fún ìran Yorùbá?
Kí lẹ̀ ń lé? Ọlọ́run fún yín ní gbogbo nǹkan, ó fi gbogbo nǹkan kẹ́ yín, ó fún yín lọ́pọlọ pípé, ó fún yín ní ilẹ̀ ọlọ́ràá, ó fún yín ní àwọn ohun àlùmọ́nì ńláńlá. Mi ò fẹ́ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Tí n bá sọ nǹkan kan fún yín tó jẹ́ pé nǹkan ẹyọ kan yẹn ní ilẹ̀ Yorùbá yìí, ó lè jẹ́ kí Russia nìkan kan takú pé irọ́, a máa support Yorùbá nation iṣẹ́. Yorùbá must be independent and we will be their ally, we will be their friends. Tí n bá sọ mineral yẹn fún yín, Russia máa takú tì yín ni, Amẹ́ríkà takú ni. Kì í ṣe pé wọn ò mọ̀ sí, but ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ ké gbàjarè síta pé ẹ gbà wá, àṣetán, ẹ̀ sọ̀rọ̀. So Yorùbá, Nàìjíríà there is an independent nation, so wọn ò lè dédé bọ́jì nǹkan dẹ̀ wọlé gbùgbùrù bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ọmọ lákọ́kọ́ sípá kan tó lè gbé ọmọ ní ọ̀kọ̀ọ̀kọ́ sípá, bẹ́ẹ̀ bá sípá, báwo náà ṣe gbé yín? Just a single mineral, solid mineral, tí n bá sọ fún yín, tí n bá sọ báyìí, ẹ máa wá surprise ni tọ́lọ̀ fi kẹ́. Daddy, ẹ gbóhùn sókè ní kíákíá kíá ká tún gbà pè mí, àwọn èèyàn ti wá rush kọ́ báyìí. À ń gbọ́ yín, daddy, à ń gbọ́, à ń gbọ́.
Àwọn máa kú sí ní o.
Ẹ ṣé gan, daddy.
Ohun àkọ́kọ́, a dúpẹ́ fún ọ̀rọ̀ tí àṣálẹ́ yìí o.
Ẹ ṣé, bàbá mi.
Nípa ẹni tó mú tàbítà tó mú láradá títà ní gẹ́gẹ́ bí ó ṣe sọ, kì í ṣe Sọ́ọ̀lù.
Network yẹn ò jẹ́ kí daddy rí wa pè. Orin yẹn sọ bẹ́ẹ̀ ni tó kọ comment jáde, ó ní ìran Ísọ̀ ní Jacob, ìran òyìnbó ní Jacob, ìran Ísọ̀ ní Áfíríkà. Orin yẹn ló wá mú mi rántí, ó ní ìran Ísọ̀ láfíríkà dòní yìí, Jacob ní ìran òyìnbó. Ayé ẹ wá wo irú ògo agbára tọlọ́run fáwọn aláwọ̀ funfun, nítorí pé wọ́n fi ìbẹ̀rù sìn Ọlọ́run wá. Àìbọ̀wọ̀ fún bàbá tíyá lófin ti sọ̀rọ̀ o, ó jìyà rẹ̀ lọ́pọ̀, ó jẹ́ pàṣà ní ìyà ẹ̀ṣẹ̀.
Ẹ̀mí ẹ̀ka lẹ́.
Ẹ ṣé jàre. Ísọ̀ wọn lòun láfíríkà, wọn ní Jákọ́bù lòyìnbó. Èmi ò mọ̀ nípa yẹn o, èmi gbọ́ nínú orin ni mo dẹ̀ ń kọ́. Ẹ sọ̀rọ̀, màmá mi, mo ń gbọ́ yín.
Ẹ̀ka lẹ́.
Ẹ ṣé.
Ẹ̀ka lẹ́ o, òdìdí àgbẹ̀wà kò ní gbọ́dọ̀ lẹ́.
Ẹ ṣé.
Ọlọ́run àgbà Yorùbá nation fún alágbára Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ṣé rí àwọn pásítọ̀ wa, wọ́n mú òótọ́ ọ̀rọ̀ bọ̀ tí wọ́n lè sọ.
Nǹkan máa sọ ọ́.
Wọn lè sọ. Tó bá yẹ pé torí bí àwọn yà, tó bá yẹ pé bí èrò ṣe ń pọ̀ ní church, bí èrò ṣe ń pọ̀ ní church, wọ́n á tún máa sọ pé pẹ̀lú bí Nàìjíríà ṣe rí ẹ̀, wọ́n á tún máa sọ pé wọ́n tún máa gbàdúrà fún Nàìjíríà. Nàìjíríà tẹ rí pé ìlú yẹn ò tiẹ̀ lè dáa, kì í ṣèpè, kò lè dáa. Torí tó bá jẹ́ pé ìlú lè dáa ni, ìlú tí ẹ́mbáàsì wà, tó jẹ́ pé tá a bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe passport, ẹ ṣẹ̀ṣẹ̀ tún máa kúrò nínú country tẹ wà, ẹ ṣẹ̀ṣẹ̀ tún máa ra ticket, ra visa kúrò nínú country tẹ wà, tẹ́ ṣẹ̀ṣẹ̀ tún máa lọ sí another country lọ renew passport. Ẹjọ́ ṣèlú nìyẹn? Òun ṣe pé kò sí embassy o, embassy wà o. So kí wàá ní benefit embassy tó wà ní ìlú tá a wà? So what is the, kí ni meaning ẹ̀ ní embassy tó wà bẹ́ẹ̀? Ìlú tí mo wà yìí, kò kí ń wù bẹ́ẹ̀. Tán bá gbìn nǹkan báyìí, bí àwọn èso tó máa ń dùn yẹn, wọ́n máa máa wẹ̀ tiẹ̀ ni. Wọ́n máa máa wẹ̀ tiẹ̀ ní títí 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 tí wọn ò kò sí nǹkan tẹ́ lè gbé níbi tó léwu. Kò sí mi tí rí nǹkan náà. Tẹ́ bá rí pé tán bá gbìn nǹkan níbi, wọ́n máa máa wẹ̀ tiẹ̀ ni. Wọ́n máa máa fomi sí ni. Ó ní òsì tán máa máa fi wẹ̀ tiẹ̀. Ẹjọ́, kí nìkan tó wà nílẹ̀ Yorùbá tó yẹ pé tíyàn bá da, kíyàn mú tòmẹ́tòsì lásán, kíyàn da ewé ẹ̀ sílẹ̀ lásán, ó máa wù ní, ó máa wù. Mo rántí ìgbà tí mo ṣì wà ní kékeré nígbà níkàrẹ́, tí popsi mi tó bá ti fẹ́ gbin ẹ̀fọ́, wọ́n máa mix iyẹ̀pẹ̀ mọ́, wọ́n á máa fọ́n sílẹ̀ ní tẹ́rí tẹ́fọ́ yẹn bá máa wù báyìí, ó máa tóbi pàǹpà ni. Ó máa tóbi pàǹpà. Àwọ̀ ẹ̀tì ẹ̀ o, àwọ̀ ẹ̀tì ẹ̀ o, nínú compound wa kí ń wẹ̀ ẹ̀tì ẹ̀ o, akàn wọ́n kàn máa fọ́n sílẹ̀ ní tó bá ti ra ewé.
Kíní irú ẹ̀fọ́ yẹn, wọ́n bá ti wá mix ẹ̀ mọ́ yẹ̀pẹ̀ tó bá ti ń fọ́ nígbà yẹn, nígbà tí mo wà ní Kàrẹ́ ńgbà yẹn. Ẹ́ tó kí wá ní ìlú tá a wà tí ò sí, let's go, kí wá ní ìlú tá a wà tí ò sí èrè tá a ń jẹ nínú ìlú. Àwọn bàbá yẹn náà ni wọ́n dẹ̀ mọ òótọ́ ọ̀rọ̀ bọ̀, òótọ́ ọ̀rọ̀ pé kí wọ́n sọ, kí àwọn bàbá yìí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀. Ìyà ń jẹ àwọn èèyàn ní Nàìjíríà, ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ́ gbogbo nǹkan ló ti wọ́n. Mo gbọ́ pé wọ́n ní rice ti di ₦35,000. Ẹ́ agolo rice ti dára. Why do you take? So kí wá ní ẹjọ́ ta, kí wá ní benefit ìlú tá a wà tá àjèrè bẹ̀ láti àárọ̀ dalẹ́ rí àjèrè bẹ̀? Àti ilẹ̀ ni mo ti gbọ́ pé Nàìjíríà máa dó, máa dá, máa dá, kò lè dá, ó ń bàjẹ́ sí ni. Ẹjọ́ má jẹ́ ká pé kólúkálùkù máa lọ nílẹ̀ títí ẹ̀. Ó jẹ́ kólúkálùkù máa lọ ọ̀nà títí ẹ̀. Káwọn bàbá ẹ̀ tí wọ́n nìkan jẹ́ ká máa lọ. Àti lóde náà tó ká ṣe Nàìjíríà mọ̀ ṣé jíjọ́ ni kán jẹ́ ká máa lọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Òbí nǹkan tá a jèrè nínú ìlú náà, káwa náà tẹ̀ lọ dá lu wa, ká lọ nílùú wa. Ìwà wa ta wà lórí nílẹ̀ òkèèrè, afẹ́ wálé, ẹ̀rú bà wá ti wálé, kò sí iná, kò sí ọ̀kan. Sòkè wá ní gbogbo ọ̀nà ò dáa, iná ò lọ rí nílùú tí mo wà, iná ò lọ rí. Àbí tó bá fẹ́ sùn tí mo pa iná nìkan, iná ò lọ rí. Ẹ lè sọ pé ẹ fẹ́ bomi kẹtọ tọ omi ní ṣáwà ní location 419. Ẹjọ ṣèlú nìyẹn ni, kò ọ̀nà ò dáa, kò sí kankan tó dẹ̀ ní ó dẹ̀ wà bẹ̀. Bàtà àwọn politician ìyá àwọn náà kówó yẹ̀gbẹ́ tó kí wọ́n ní kíní. Àwọn tí yàrá jẹ ó pọ̀jù àwọn tó ń gbádùn lọ nílùú yẹn. Ara àwọn ìyá olórí burúkú kan tó ti ń dé pẹ̀lú àwọn olóṣèlú, àwọn wèrè ìyá àwọn abíagbá. Àwọn ọmọ wọn àtọ́bàdé máa wádìí wọn, mọ́tò àwọn ọmọ wọn náà ṣe yàrá náà ṣiṣẹ́ yahoo yahoo, wọn lọ fi búrẹ́dì jẹ́ ìgbẹ́, wọn tún lọ máa dé pẹ̀lú àwọn olóṣèlú pẹ̀lú 500,000, ₦500. Àwọn ìyá òṣì kọ́ jẹ́ ká máa lọ, kí àwọn bàbá bẹ àwọn bàbá Akíntóyè kan jọ nítorí ọlọ́gbọ́n ọ̀nà tó bá mọ̀ pé wọ́n lè gbà kó jẹ́ ká máa lọ àṣẹ Nàìjíríà mọ̀ ìlú yẹn tẹ̀ ti sún mi ní ìlú náà bàjẹ́bàjẹ́, ìlú òṣì. Nǹkan tí wọ́n ní kí n dá sí nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ ká tún gbé pé bàbá wa, wọ́n ti gbìyànjú látẹ̀kàn. Daddy, ó yá, ẹ sọ̀rọ̀ sókè. À ń gbọ́ yín o.
Ẹ lò gẹ́gẹ́ bí ohun tí mò ń mẹ́nu bà lẹ́ẹ̀kan.
Ok.
Ó dá àti a nílò ìbéèrè kan láti béèrè lọ́wọ́ Ọmọlúkà lọ títí tí ìdí ni pé wọ́n ti là wá lójú, ẹ ti ṣe gbogbo àlàyé èyí tó fi lè yé wa. Àkókò yóò kì í ṣàkókò àti máa complain. Àkókò action lélẹ́yìí. Kí lè ní action? Hello?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Kí ẹ sọ òun ni pé ṣé rí àwọn bá ń gbàdúrà, à ń gbà á.
Network ní problem ọ̀dọ̀ daddy. Network tọ̀dọ̀ mi ò dá, tọ̀dọ̀ wọn ò dá, méjèèjì jọ ń rọ́lura ni. Connecting. Ẹ já wò bóyá wọ́n á pè wá padà. Wọ́n dàbí ẹni wípé a fún wọn ní ààyè. Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Tó ẹ jẹ́ kí n fi àsìkò yìí máa dúpẹ́ lọ́wọ́ gbogbo wa torí àkókò wa. Ọ̀rọ̀ kan ní ẹnìkan sọ jáde nínú comment tí mo dẹ̀ gbèrò, mo dẹ̀ ń rò látẹ̀kan yẹn pé ṣé lóòótọ́ àwa ni ìran Ísọ̀ tí Jacob fi èrú gbàbùkún lọ́wọ́ ẹ̀? Ó jọ gẹ́tẹ́ kò jọ ẹ́ dẹ̀ ń fẹsẹ̀ méjèèjì ń jọrọ tìrẹ o ẹ́ ó dẹ̀ ń jọ, ó jọra. Ṣùgbọ́n tẹ bá wá wọnú Bíbélì, tẹ bá kà á pẹ̀lú bó ṣe fi èrú gbàbùkún lọ́wọ́ Ísọ̀, Ọlọ́run pàpà sọ pé òun á bùkún fún Ísọ̀, Ọlọ́run á bùkún fún gbogbo ohun tó bá ń ṣe. Ọlọ́run sì pàpà sọ, èmi kàbẹ̀ o. Ọlọ́run dẹ̀ bùkún ìran Yorùbá lóòótọ́, but ẹ̀yin lẹ fẹ́ bọ́, ẹ̀yin lẹ fẹ́ bọ́. Ọlọ́run, ẹ̀yin lẹ fẹ́ bọ́, ẹ̀yin ni. Kò sí orílẹ̀-èdè lágbàáyé tí wọ́n ní mineral deposit, solid mineral tí wọ́n ní tó ilẹ̀ Áfíríkà, kò sí. According to research, ẹ wo Democratic Republic of Congo nìkan, they have mineral resources that worth $36 trillion. Ṣùgbọ́n ẹ lọ bẹ, àwọn nìyà jẹ jù.
Kì í ṣe pé ìyà mọ̀ọ́mọ̀ jẹ wọ́n. In tó fà á ni pé ìmọ́lẹ̀ wọn wà nínú ìgbèkùn, wà nínú òkùnkùn. Tí ìmọ́lẹ̀ yẹn ò bá jáde, kò sí ọjọ́ náà wọn ò lè ríra wọn. Ẹdẹkẹ́mi Alábí tó ń béèrè Bàbá Èkìtì, àlàáfíà ni Bàbá Èkìtì wà, kò sí nǹkan kan. Ẹ wọ́n lè má sí ibi tí network wà, àlàáfíà náà wà. Ẹ ṣé. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má jẹ́ ká prolong mọ́, àtúpàdé lọ́la lógo Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tí Ọlọ́run ń lò láti máa bá wa lọ nínú ètò tó jẹ́ pé wóròbó tó wa là ń tò, ṣùgbọ́n ìwọ̀nba tá a sọ, ọlọ́gbọ́n láyé, ọ̀mọ̀ràn là mọ̀. Paríparí gbogbo ẹ̀dẹ̀ ni wípé Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ sí wàhálà tó wà Nàìjíríà yìí. Ọ̀nà àbáyọ ni wípé kí Yorùbá dá dúró lọ́tọ̀, kí Ìgbò dá dúró lọ́tọ̀, kí Haúsá Fúlàní kan dá dúró lọ́tọ̀. Kò ní bàjẹ́ fún gbogbo yín, ọ̀nà yín á túbọ̀ máa là, ojú ò ní tì yín, wàhálà ò ní wọlé tọ̀ yín, àìrójú àìráyè kò ní ṣe ti yín. Ìyẹn ẹ̀yin tẹ́ bá dúró lótìtọ́ pé Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú ni o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ ní kò ní bọ́, pé dandan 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 sẹ́ẹ̀ wọ́n Nàìjíríà ni, ikú ò ní pa yín, ṣùgbọ́n Ọlọ́run á ṣí yín níyè kẹ́ ẹ lè gbọ́. Ṣùgbọ́n àwọn tó bá wá ń dènà wa, tí àwọn pé ìyàtọ̀ ti wà náà, ọ̀rọ̀ àti mo ti pín sí kíláàsì mẹ́ta. Àwọn kan wà sọ pé àní dá sí i. Ẹ̀yin tẹ́lẹ̀ ní dá sí pé ẹ mọ̀ ṣe ni wọ́n Nàìjíríà yín lọ, ikú ò ní pa yín, ṣùgbọ́n Ọlọ́run á wọ inú yín, á ṣí yín níyè kẹ́ lè rí òtítọ́. Ọlọ́run ló wá mọ̀nà tó lè gbà fún yín o láti fi ṣí yín níyè. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ sọ wípé àní lọ, tẹ́ẹ̀dẹ̀ ń gbógun ti àwa tá a sọ pé a fẹ́ lọ, tẹ́ ẹ bá sọ pé ẹ bá wa ṣe, tẹ́ ẹ̀ ń ṣe ti yín ọ̀tọ̀ ni, ṣùgbọ́n ẹ ṣe ti yín, ẹ tún wá ń gbógun ti àwa. Ikú á wọlé tọ̀ yín, àìsàn á wọlé tọ̀ yín, àìrójú àìráyè á wọlé tọ̀ yín, ìdààmú á wọlé tọ̀ yín. Ẹ ní nísinmi lórí ọmọ, ẹ ní láyọ̀ láti tó fi dọjọ́ alẹ́ yín. Mo sọ ní àṣẹ ọ̀run dẹ̀gún. Àdàbí tẹ́ ẹ bá jẹ oúnjẹ ní ilẹ̀ Yorùbá, àdàbí owó tó tọ́ sí ẹlòmíì ní ilẹ̀ Yorùbá, àdàbí tẹ́ ẹ bá ná rí, àdàbí tẹ́ ẹ bá náwó ìjọba. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé láyé kò sí ní tó jẹ́ Yorùbá Nation yẹn, gbogbo yín yẹn, mo sọ, mo tún sọ ní, àdàbí tẹ́ ẹ bá ná owó tó jẹ́ ti ẹlòmíì rí ní ilẹ̀ Yorùbá, wò lẹ́ lè fi mú jẹ? Tó bá jẹ́ pé ẹ ti ná rí, bóyá gómìnà ti kówó fún yín rí, ní senator kówó fún yín rí, ẹ̀ẹ́dẹ̀gbá ẹ̀ẹ́dẹ̀ náà, ẹ wá pariwo pé rárá, Nàìjíríà ò ní lọ, ẹ ní bọ́ nínú gbogbo ilé tí mo sọ yẹn. Àṣẹ àṣẹ arọ̀rọ̀ mọ́, ó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Allahu Akbar. Ó dọ̀la, àpàdé lọ́la.